Aláròye máa wí o.
Ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò níbi mọ́ṣáláṣí tó dà wó lulẹ̀ lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ìjàḿbà burúkú nìṣẹ̀lẹ̀ tó wáyé lágbègbè Pápá Àjàó nílùú Mushin nípìnlẹ̀ Èkó lọ́sàn-án ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún yìí, pẹ̀lú bí mọ́ṣáláṣí kan ṣe dà wó lulẹ̀ lásìkò táwọn mùsùlùmí ń kírun ọ̀sán lọ́wọ́. Kò sẹ́ni tó tí ì lè sọ ohun tó fà á tí mọ́ṣáláṣí náà fi wó lójijì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ọ̀pọ̀ ló ti há sábẹ́ àwókù ilé náà tí àwọn èèyàn tó wà nítòsí sì ń gbìyànjú láti yọ wọ́n jáde. Aláròye gbọ́ pé lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́ gan-an táwọn èrò sì pọ̀ nínú ilé ìjọsìn náà ló dà wó lulẹ̀. Èyí ló fà á tí ọ̀pọ̀ èèyàn fi kú, tí púpọ̀ àwọn tí kò tètè ríbi sá àsálà fẹ́mi wọn sì ti há sábẹ́ àwókù ilé náà. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́, kò tí ì sí àtẹ̀jáde kankan láti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, ìyẹn Lagos State Emergency Management Authority, LASEMA, láti lè fìdí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ burúkú yìí múlẹ̀ àti ọ̀nà àbáyọ yòówù tí wọ́n ń rí sí i. Monísọ́lá Sàká ló kóròyìn yìí jọ fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.